Lẹ́yìn tí wọ́n gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ẹbí ẹ̀, àwọn ajínigbé yìnbọn pa pásítọ̀ yìí. Títí di àkókò tá à ń kóròyìn yìí jọ lọ́wọ́, inú ọ̀fọ̀ àti ìbànújẹ́ ọkàn làwọn ẹbí, ará àti ọ̀rẹ́ olóògbé Pásítọ̀ David Musa, tó jẹ́ pásítọ̀ ìjọ Ọlọ́run kan tí wọ́n ń pè ní Evangelical Church Winning All, ECWA, ẹ̀ka tìlú Ọbájánà nípínlẹ̀ Kogi wà báyìí. Èyí kò ṣẹ̀yìn bí àwọn agbébọn kan tí wọ́n jí olóògbé náà gbé ṣe tún padà pa á lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 1 náírà owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ẹbí rẹ̀. Aláròye gbọ́ pé ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù yìí làwọn ajínigbé ọ̀hún jí olóògbé ọ̀hún gbé lágbègbè Ọbájánà níjọba ìbílẹ̀ Lọ́kọ́jà nípínlẹ̀ Kogi, ṣùgbọ́n tí wọ́n pa á dànù lẹ́yìn tí wọ́n gbowó ìtúsílẹ̀ tí wọ́n béèrè lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́, ọjọ́ 14 oṣù yìí. Ọ̀kan lára àwọn ọmọ ìjọ pásítọ̀ ọ̀hún, abilékọ Mary, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sọ pé inú oko olùṣọ́ àgùntàn yìí kan tó wà lágbègbè náà ló lọ, tí ìyàwó àtàwọn ọmọ rẹ̀ sì ń retí rẹ̀ pé kó padà dé láti oko ọ̀hún. Nígbà tó pẹ́ tí wọ́n ti ń retí ẹ̀ tí wọn kò rí i kó dé ni ìyàwó rẹ̀ bá fi gbé ta. Ariwo tí obìnrin náà pa ló mú káwọn èèyàn tó wà lágbègbè náà pẹ̀lú ìyàwó rẹ̀ máa wá a kiri. Nígbà tí wọ́n wá a dénú oko rẹ̀ ni wọ́n ṣàkíyèsí pé àwọn ajínigbé ti jí i gbé sá lọ. Kò sì pẹ́ rárá táwọn ajínigbé ọ̀hún fi kàn sáwọn ẹbí àti ìjọ tí pásítọ̀ ọ̀hún jẹ́ àlùfáà rẹ̀ pé mílíọ̀nù lọ́nà 20 náírà làwọn máa gbà káwọn tó lè tú ìránṣẹ́ Ọlọ́run náà sílẹ̀. Ṣùgbọ́n a bẹ̀bẹ̀ pé kí wọ́n gba mílíọ̀nù 1 náírà lọ́wọ́ wa. A sọ fún wọn pé ìjọ wa kò lówó lọ́wọ́ rárá. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀, wọ́n ní ká mú owó náà wá fáwọn níbi tí wọ́n wà, pẹ̀lú ìkìlọ̀ pé a kò gbọ́dọ̀ mú ẹnì kankan dání o. Bákan náà ni wọ́n sọ fún wa pé ká kó onírúurú ohun tí ẹnu ń jẹ bíi ìrẹsì, adìyẹ, ọtí ògógóró àtàwọn ohun mìíràn dání fáwọn. Ọmọ ìjọ 12 ní kí wọ́n lọ fún wọn lówó ọ̀hún. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n bá pásítọ̀ wa níbẹ̀. Wọ́n gba gbogbo nǹkan tí wọ́n kó wá fún wọn lọ́wọ́ wọn, tí wọ́n sì tú pásítọ̀ wa sílẹ̀ pé kó máa tẹ̀lé àwọn èèyàn ẹ̀ lọ sílé. Ṣùgbọ́n wọn kò tí ì rìn jìnnà rárá táwọn ajínigbé ọ̀hún tó fi pe pásítọ̀ wa lórí fóònù pé kó padà wàá bá wọn, pé àwọn ní nǹkan táwọn fẹ́ sọ fún un. Ìránṣẹ́ Ọlọ́run yìí kò lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu rárá nítorí ìbọn ìgbàlódé tó wà lọ́wọ́ wọn. Bó ṣe fẹ́ dé ọ̀dọ̀ wọn báyìí ni wọ́n yìnbọn lù ú tó sì kú lójú ẹsẹ̀. Àwọn ọmọ ìjọ wa ló gbé òkú rẹ̀ wá sílé láti sìn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP William Oviaya, láwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà, àwọn sì ń ṣiṣẹ́ lábẹ́nú láti fọwọ́ òfin mú gbogbo àwọn ọ̀daràn náà pátápátá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.